Dá, kí ni ó kọ ẹni tó ló fún ọ lóyún?
Dayọ̀.
Ẹ́? Kí ni?
Dayọ̀.
Ẹ dákun, ẹ bá pe Dayọ̀ bọ́ta.
Dayọ̀, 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 Dayọ̀.
Ìyá mi, ṣe nǹkan rí bá yín lẹ́sẹ̀ ni?
Nǹkan rí báwọn bàbá rẹ̀ lẹ́sẹ̀ táwọn bọ́ ń ta.
Ojú mọ́ ibi o.
Ẹ ẹ ẹ ẹ ah, rárá, ọyá padà. Kí ló dé? Ó fẹ́ tu wọlé padà bí ètù. Bọ́ta, bọ́ta báyìí.
Ọmọ yìí, ó ní wọ́n ló fóun lóyún.
Èmi fún ọ lóyún?
Ọmọ.
Ẹ̀ẹ̀kan.
Oyún inú rẹ̀, ta ló ní?
Oyún, oyún, ìyá wa, kí ni ń jóyún?
Ah, abórí rẹ̀ bù.
Kí ni lọ́jọ́ ní ìwọ kọ́ ni tó ra mílíkì ọlọ́ràá fún mi tó ní pé ọgbà padà láyà mi?
Ẹ ìyá mi mẹ́ta, ó sì tún parọ́ mọ́ mi.
Kí ni?
Lóòótọ́ mo ra mílíkì fún. Ìyá wa, ẹ jẹ́ ń sọ tọ́rọ̀ sí jẹ́ o.
Ọ̀ya làbárẹ̀.
Jẹ́jẹ́ mi mo lọ, ló bá lóun fẹ́ mu mílíkì ọlọ́ràá. Mo bá rà fún un. Tó ṣe ńlá ní dùn mọ́ mi, mo bá ní à ń gba mílíkì mi padà. Ó wá ní ẹ òun ò fún mi mu. Mo bá bọ́ bi ta pọ́ọ̀tù. Mo mú tán, mo bọ́ bẹ apó òsì, omi apó ọ̀tún pọ̀ ju tapó òsì lọ, mo pẹ́ mbẹ̀. Ìgbà tó yá, mílíkì jò sí mi gbogbo ẹnu. Ìmọ̀gbà tó dórí mi. Mo kàn rí pé ló bá di pé
Ó tún parẹ́ mi, ìwọ kọ́ ló kọ́kọ́.
Bẹ́ẹ̀ni, ẹ sàn ọmọ ọ̀gbẹ́ ènìyàn mọ̀ kù. Kí ni ipò ọmọ bíi àgọ̀? Ah, ọmọ ṣe o. Ẹ wò ó,